Kàyééfì ńlá, èèyàn méjì kú ikú òjijì nínú ilé kan nìbàdàn. Kàyééfì nìṣẹ̀lẹ̀ ọ̀hún jẹ́ nígbà tí èèyàn méjì gbẹ́mìí mì nínú ilé kan náà lẹ́yìn ìṣẹ́jú díẹ̀ síra wọn lọ́jọ́ kan náà. Àwọn méjèèjì, Sekinat Lawal àti Abdullahi Fasasi, ni wọ́n dákẹ́ sínú ilé wọn tó wà ládùúgbò Ọ̀rúnṣọlú lágbègbè Odò-ọ̀nà nígboro Ìbàdàn lọ́jọ́rùú wẹ́sídẹ̀ẹ́ ọjọ́ 19 oṣù keje ọdún 2023 yìí. Òkú Abdullahi la gbọ́ pé wọ́n ṣàdédé bá nínú yàrá ẹ̀ kó tóó di pé wọ́n sáré gbé Sekinat lọ síléèwòsàn nígbà tó bẹ̀rẹ̀ sí í yàgbẹ́ gbuuru. Aláròye gbọ́ pé Sekinat wà lára àwọn tó ń ṣe aájò Abdullahi nígbà tí àárẹ̀ òjijì ọ̀hún kọ lu Abdullahi kó tóó di pé tiẹ̀ náà pàpà dé. Rafiu tó jẹ́ àbúrò Abdullahi ṣàlàyé pé àbúrò òun Safiu ló kọ́kọ́ bẹ̀rẹ̀ sí í bì tó sì ń yàgbẹ́ gbuuru. Gẹ́gẹ́ bó ṣe sọ, òun là ń tọ́jú lọ́wọ́ tí mo ní kí Abdullahi lọ́ọ́ bá wa ra oògùn kan wá. Nígbà tó dé ló bẹ̀rẹ̀ sí í sọ pé ó ń rẹ òun, èyí ló sì ń sọ lọ́wọ́ tó fi ṣàdédé ṣubú lulẹ̀. Mo pe àǹtí Ṣèkínà láti wáá wo ohun tó ń ṣẹlẹ̀, tóun náà sì bá wa ń tọ́jú Abdullahi. Bí mo ṣe jáde lọ́ọ́ ra oògùn ni mo rí i pé àǹtí Ṣèkínà pàápàá ti bẹ̀rẹ̀ sí ní yàgbẹ́ gbuuru tí wọ́n sì ń bì. A sáré gbé àwọn méjèèjì lọ sí ọsibítù. Ká tóó kúrò nílé ní Abdullahi ti dákẹ́ ní tiẹ̀, tí Ṣèkínà sì dákẹ́ ká tóó délé ìwòsàn. Àbúrò mi tó kọ́kọ́ bẹ̀rẹ̀ sí í bì yìí ṣì wà lọ́sibítù tó ń gba ìtọ́jú, a sì ti sin àwọn méjì tó kù ní ìlànà ẹ̀sìn mùsùlùmí. Ọ̀làwálẹ̀ Ajáò ló ṣàkójọpọ̀ ìròyìn yìí fún iléeṣẹ́ Aláròye Online Television. Jamiu Àbáyọ̀mí ló kà á sétígbọ̀ọ́ yín.